Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kí ni impact Láti nínú ìgbésí ayé ẹ̀? Láti wọnú ayé ẹ̀, ìjọba gbalé ẹ̀. Láti wọnú ayé ẹ̀, ìjọba gba ṣọ́ọ̀bù ẹ̀. Ayé ẹ̀ bàjẹ́. Lizzy ò taṣọ mọ́ báyìí. Ṣe ti rí ìgbésí ayé ẹ̀? Ayé ẹ̀ bàjẹ́ because o tẹ́rú. Fídíò wà o pé wọ́n ti ṣọ́ọ̀bù ẹ̀ padà o, wọ́n ti ṣọ́ọ̀bù ẹ̀ pa o. A ní fídíò yẹn lọ́wọ́, wọ́n ti lọ bá mi gbé wá o. Ṣé ti yẹ ń sìn mi ì tí ì ráyè ni o. Wọ́n ti ṣọ́ọ̀bù ẹ̀ o, wọ́n ti pa. Kò kí ń ṣe irọ́, ẹ̀yin èèyàn o. Irọ́ kọ́ ni Esabod sọ o. Mo rányàn lọ o, ó ti yẹ yín sìn. Mo rányàn lọ o, tó ti yẹ yín sìn, tí wọ́n lọ ya fídíò, lọ ṣe fídíò ṣọ́ọ̀bù Lizzy o. Ẹ̀yin náà ẹ wò, ṣọ́kọ nìyẹn. Ìwọ ló wá owó tí Láti jí. Ó rántí ìgbà tó wà l'Amẹ́ríkà, Láti wá ń pọ́ǹpù owó sínú ilé ẹ̀. Ó rántí, ó rántí, Láti wá ń pọ́ǹpù owó sínú ilé ẹ̀. Ṣé kò yẹ ẹ́ sìn? Kinní náà sọ bẹ́ẹ̀ nígbà yẹn. Kí lorúkọ ẹ̀? Làwà, first born Láti, first born Láti, Ayọ̀mídé Làwà, ó sọ bẹ́ẹ̀ nígbà yẹn. Ayọ̀mídé Làwà, Ayọ̀mídé Làwà ṣe pé Ayọ̀mídé Làwà sọ yí pé mo ń bọ̀rọ̀. Ayọ̀mídé Làwà sọ pé there is something, no, after some months she run kìnìkan kìnìkan 2019, everything turn kìnìkan kìnìkan. Mi ń bọ̀ náà. Your mommy cry desperate kìnìkan kìnìkan, but during that period he calm kìnìkan kìnìkan. Mo ń bọ̀ náà. Ayọ̀mídé sọ bẹ́ẹ̀. Ayọ̀mídé sọ yí pé láti ìgbà tí bàbá ẹ̀ ti ń pé Làwà, láti ìgbà tí Láti ti ń kọ́lé, kò rí lẹ́yìn ẹ̀kọ́ tán, pé ńgbà tó wá dọ́dọ̀ Lizzy, ó ti yẹ pé kí n jọ, pé kí n gbèjà ẹ dáadáa o, pé kí n gbèjà ẹ dáadáa, pé bàbá ẹ ti fẹ́ parí ilé yẹn, ilé. Lizzy wá bọ́ síta lánàá, ẹ máa gbọ́ ọ̀. Lizzy wá ṣe ṣó lánàá, ó wá ní pé Láti máa lọ máa wá. Thanks, I have received my stuff quick and nice. Yeah, tá a bá ti ṣe 24 hours fún yín, next day ni. Lizzy wá wá sórí social media lánàá, ó ní Láti, ẹ máa gbọ́ o, lẹ́yìn tó sọ pé Gistlover ni, ó ní Láti, because èmi máa ń sanwó fún àwọn tó máa ń wo show ẹ̀, wọ́n gbọ́dọ̀ wo show, wọ́n gbọ́dọ̀ sọ line by line fún mi because wọ́n máa ń gbowó oṣù fún iṣẹ́ yẹn. Ṣé ti yẹn ń sọ, máa sọ ní line by line. Lizzy wá ní pé, má gbọ́ o, Lizzy wá ní pé Láti òun ló gbé bọ̀. Jẹ́ nǹkan, jẹ́ ń sọ bó ṣe sọ, jẹ́ ń sọ. Mami Lizzy ti ya wèrè o. She said it is Gistlover that send that man that help her to work in her estate for to work in her estate for Gistlover to set her up. She said it is her, Lizzy, that creates job opportunity, that Gistlover have never created job opportunity. Olórí burúkú, job opportunity tí Àríkẹ́ ò ní iṣẹ́. Olórí burúkú tó ń bẹ́ẹ̀ gbé, kí lorúkọ ẹ̀, Sodiq, olórí burúkú awáyé má ṣe rere, kò níṣẹ́. Olórí burúkú òfò ṣọlá, àdánwò ṣọlá, olòṣì ṣọlá, kò níṣẹ́, ò fún wọn níṣẹ́ ń bẹ̀. Olórí burúkú Z-Dog kò níṣẹ́. Òfò bí n pé ò níṣẹ́, kí ló dé tó fún wọn níṣẹ́? Ìwọ ń create job opportunity làwọn ọmọ tó wà lẹ́yìn, àwọn ọmọ ẹrú ẹ, àwọn ẹrú ẹ tó wà lẹ́yìn ẹ, gbogbo wọn sunkún ebi. Ò ní job opportunity kankan. Ó ní she said Gistlover is spoiling the life of the youth. How many life of youth Gistlover has spoiled? Ìwọ ló máa ń gbógun wà, ló máa ń ba tilé ayé àwọn ọmọ youth jẹ́. Ó mọ bó ṣe máa ń gbé wọn ṣépè ní, tí wọ́n máa ba ilé ayé wọn jẹ́, tí wọ́n máa ní pé Yíbò dájú Yorùbá lọ, kíní kan da Yorùbá dẹ, àwọn Yorùbá dẹ̀ ló kún lọ́dọ̀ ẹ̀ tó ń bẹ́ẹ̀ bá tẹ àwọn èèyàn jẹ́. Ìwọ dẹ̀ ló máa sọ lórí social media pé Yíbò dájú Yorùbá lọ, àwọn Yorùbá ló kún lọ́dọ̀ ẹ̀ tó ń bẹ́ẹ̀ bá tàwọn èèyàn jẹ́. Ẹ̀pá yí ẹ ti bàjẹ́. Lizzy, that she cannot be working while Gistlover is be planning people in her estate. She said she is just justifying the man, but Only helping the Nigerian police so that Gistlover will not will stop the wicked. You are only helping. Máa gbọ́ o, ó jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ìwọ ló fi ọlọ́pàá gbé bọ̀bọ̀ yẹn. Ó sọ bẹ́ẹ̀ pé wọ́n ló lọ fi ọjọ́ bọ̀bọ̀ yẹn sùn àwọn ọlọ́pàá tó fi lọ gbé bọ̀bọ̀ yẹn. Ṣó ti yẹ ẹ́ sìn? Ṣó ti yẹ? She said how many people, how many Igbo is doing rubbish. Ìwọ ló ń kó gbogbo àwọn ọmọ Yorùbá, ló ń kó wọn sábẹ́, kó máa ṣorí burúkú, kó máa lọ tapá, kó máa lọ tẹsẹ̀. Àbí ìwọ kọ́ ni? Ìwọ kọ́ ló ń kọ́ àwọn ọmọ Yorùbá kó máa lọ pààyàn? Ìwọ ló ń kọ́ wọn bó ṣe lọ ń ṣoògùn. Ó gbọ́ gbogbo àwọn tó wà lọ́dún ẹ̀ tó máa tún gbé àfọ̀ṣẹ wá sórí social media. Ó gbọ́ bó ṣe ń lo àfọ̀ṣẹ lọ́dọ̀ ẹ̀. Ìwọ kọ́ ló ń kọ́ wọn? Gbogbo àwọn ọmọ Yorùbá tó wà lọ́dọ̀ ẹ̀, gbogbo wọn ló ń lo àfọ̀ṣẹ, gbogbo wọn ló ń lọ ilé babaláwo kán lè máa gbowó lọ́wọ́ àwọn tó wà ní diaspora. Ọlọ́run ló ní kí n ti kúrò láàrin yín because ọmọ Jésù lèmi. Kán lè máa gbowó lọ́wọ́ àwọn diaspora pẹ̀lú àfọ̀ṣẹ. Gbogbo wọn pátápátá làṣírí wọn ń tú. Ìmí ìgan ẹ̀ṣọ̀gùn sí kó lè kú dànù ni. Ògbésí ayé ẹ̀. She said Gistlover want to spoil her business, that she want that they planted that man in her estate. Wọ́n lè plan. Everybody ló wọ́n plant. Olórí burúkú, àwọn ọmọ ẹrú ẹ̀ náà wọ́n tún plant ẹ̀. Olórí burúkú Ṣọlá Òfò Ṣọlá, ìjọ tó bá kúrò lọ́dún ẹ̀, wọ́n plant ẹ̀ wá sọ́dún ẹ̀ náà from the beginning. Òye ìyá ẹ̀ nígbà tínú ẹ̀ ń dùn nígbà yẹn tó ń bẹ bú Anamáyọ̀wá, tó ń bẹ ṣorí burúkú, olórí burúkú ẹ̀, wọ́n plant ẹ̀ ńgbà yẹn. Òfò òfò bíi pé náà wọ́n sì máa wá plant ẹ̀ ní. Wàá ti sọ pé day one ni ọ̀tá ẹ̀ ní láti ilẹ̀, ó kàn manage ẹ̀ ní. Ṣé o mọ̀ pé o ṣe máa sọ bẹ́ẹ̀ fún ọ náà fún òfò bíi pé gbóhùn náà gist lover ni? Kò sẹ́ni tí ò ní ṣe gist lover lọ́dọ̀ ẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ, ó máa ṣìṣe kú ni, torí a ti gbé ìṣiṣẹ́ ṣiṣẹ́ lé ẹ lọ́wọ́, ó dẹ̀ wọ́n máa ṣiṣẹ́ lọ ní títí láíláí. Ìwà aláyé bàjẹ́. They are flagging her seriously. Má worry nípa yẹn. She said in January that girl, ẹ máa gbọ́ owó òṣì, owó burúkú, owó àdánà ló ń bọ̀. Mo fẹ́ fowó kan tí mo ná fún ẹ lánàá àti àárọ̀ yìí. Where is my phone? Ń bọ̀, ẹ̀yin èèyàn tẹ̀ wọ́n ń bọ̀. Mo fẹ́ fi owó tí mo ná fún ẹ lánàá àti àárọ̀ yìí, just yesterday and today. Ti mo kàn fi ra aṣọ ni o. Mo dẹ̀ tí tún sanwó yẹn tán, mi tí san tán. Ń bọ̀, jẹ́ n fi tàárọ̀ yìí sí. Máa cover, máa yọ orúkọ ẹni yẹn. Tó bá dijọ́ birthday mi gangan, máa gbé orúkọ ẹni yẹn síta. Gbẹlẹgbẹlẹ, jẹ́ n cancel gbogbo eléyìí náà. Mo ń cancel ẹ̀ ní ọ̀yẹ́. Mo ń bọ̀ nítorí mi fẹ́ kẹ́ ẹ mọ orúkọ ẹni yẹn sìn. Wọ́n á ti ṣe gbogbo aṣọ àwọn kan tí àwọn aṣọ mélòó kan ti ready. Mo ń bọ̀. Owó ìṣòrí burúkú tó máa ń jọ ẹ́ lójú yẹn, ìṣá ló jẹ́ bá wà ń bíbá ìṣá ìṣá money. Wow, àwọn owó òṣì tó máa 15 olórí burúkú. Wọ́n sọ pé kò fún àwọn ní 400 àbí èlò ni wọ́n charge ẹ̀. Mi tiẹ̀ mọ iye tẹ́ ẹjọ́ charge ara yín. Mò ń bọ̀. Ṣó tí rí? Mo fẹ́ kó rí date yẹn ni o. Mo fẹ́ kó rí date yẹn. Ṣó ti yẹ? Ó ti rí date yẹn? Ó ti rí. Click ẹ̀. Èló nìyẹn? Ta ló fún wọn yẹn? Ṣe ti pé mi ni? Kí o wo date ẹ̀. Èló nìyẹn? Ta ló fún wọn yẹn? Ta ló fún wọn? Ló ti rí yẹ. Èló lélẹ̀? Èló lélẹ̀? Ta ló fún wọn yẹn? Olórí burúkú, olóṣì aláyé, àwa ayé má ṣe rere, olóṣì olè.
Olóṣì játijàti, ẹ̀wọ̀n ọ̀yà olóṣì alóò ní nǹkan kan lọ́wọ́. Ọlọ́run sìtìn, Ọlọ́run bá ń gbọ́, ìyá ò ní nǹkan kan. Ìyá ẹ̀ na broke master. Ọlọ́run, ìyá ẹ̀ na broke person. Ìyá ẹ̀ broke gan. Ìyá ẹ̀ ò ní kọ́bọ̀. Wàláì tàláì, ìyá ò ní kọ́bọ̀. Tí bá tún wá sọ, má jẹ́ ń sọ yẹn, ẹ rí nígbà birthday mi, má jẹ́ ń sọ jù tó ní etí fẹ́ gbé jáde ńsìn. Receipt yẹn fẹ́ gbé jáde tí mo fi ra gold birthday mi. Mo fẹ́ gbé receipt ẹ̀ jáde, but ayé ìyá ẹ̀ máa bàjẹ́. Ó dìgbà birthday mi náà, ayé ìyá ẹ̀ máa tíyàn. Kò yé ìyá ẹ̀, ìwà aláyé bàjẹ́. Ó parọ́ kú. Èló ni owó òṣì orí burúkú? Wo ni fóònù yẹn wà? Owó òṣì, owó òfò. Èló ló sọ pé fún bọ̀bọ̀ yẹn náà? Jẹ́ ń padà lọ sọ́dọ̀ àǹtí tó máa ń send gbogbo nǹkan tó bá ṣe. Kò yé ìyá. Tó bá ti ṣe ṣó gbọ́dọ̀ wò ó, wọ́n máa wò ó. Ní tiẹ̀ ní ìdèyàn kan sí. Tó bá ti ṣe ṣó, kó máa wò ẹ́, kó máa sọ fún mi ni o, kó máa type ẹ̀ nǹkan anything tó bá ti sọ. Mo fẹ́ máa mọ̀ sórí. Mi ò lè wò ẹ́ láíláí. Ọlọ́run máa jẹ, máa sanwó fún àwọn èèyàn, máa fún iṣẹ́ wọn. Ó ti yẹ owó iṣẹ́ ni mo máa ṣe níṣẹ́ fún wọn ní. Kò yé ìyá ẹ, ayé ìyá ẹ máa bàjẹ́. Lizzy, Ọlọ́run máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa wo iye tó sọ pé ó fún bọ̀bọ̀ yìí. Ń bọ̀ bíbá ló kọ́ sí, ó kọ́ sí owó òṣì olórí burúkú tó sọ pé ó san fún bọ̀bọ̀ yìí. Okay. She said in January, má gbọ́ o, ó ní in January the guy collected 1.5 million. Ìwọ náà gbọ́, ó dẹ̀ ní o ní estate. Estate ló pé o, estate 1.5 million. Ṣé wọ́n máa ń fi 1.5 million fi ṣe estate? Ẹni tó ní estate tó dẹ̀ sọ pé òun ń tajà, tó dẹ̀ sọ pé wọ́n máa ń ra ilẹ̀ yẹn ní mílíọ̀nù mílíọ̀nù, pé billionaire ní olórí burúkú, oní billionaire ìsọnù, ó lò ṣe èèyàn. Ìwọ́n tó yẹ pé o tálíkà ní ẹ, àtòṣì ní àtòṣì, ó tòṣì èèyàn ní ò ní nǹkan kan. Ẹni tó lówó kì í sọ̀rọ̀. Have you ever see Ìyábọ̀ Òjó látijọ́ ta ti mọ Ìyábọ̀ Òjó? Have you ever see Ìyábọ̀ Òjó brag? Kó tiẹ̀ brag ní kínkínní. The only thing ta máa ń rí Ìyábọ̀ kó máa ṣe ni àwọn kí lorúkọ ẹ̀, àwọn kíní tó máa àwọn kíní tó máa ń pa wá lẹ́rìn yẹn. That is the only thing ta máa ń ṣe. Gbà tó sọ pé Ìyábọ̀ ò ní ká, mo believe ẹ̀ pa, torí pé kò kí ń ṣí mọ́tò àárín ìgbà tó ń bọ́ síta. Òun náà ni mi ṣe jókòó pé báwo lèèyàn ṣe máa jẹ́ celebrity, ṣé mọ́tò? Ìgbà tí màá sọ fún boyfriend mi, owó sọ fún pé ní àdúrú gbogbo Nàìjíríà yẹn, ṣé mọ́tò ló máa pé? Báwo ṣe máa believe ọ̀rọ̀ bẹ́ẹ̀? Mo ní Ọlọ́run, mo believe ẹ̀sẹ̀, mo believe ọ̀rọ̀ tó sọ yẹn pé kò ní mọ́tò, because kò brag rí, kò ṣó, kò brag pé millionaire lòun. Àti tálákà àti ẹni tó ń ṣe tálákà, gbogbo wọn ló ń bá ṣe. So àmọ́ bóyá billionaire ni àbí millionaire ni Ìyábọ̀ Òjó, àmọ́ èyí tó jẹ́ níbẹ̀. Kò sí ẹni tí Ìyábọ̀ Òjó kì í bá ṣe ní ayé yìí. Wàá rí ọmọ kò lénìyàn pẹ̀lú ẹ̀, wọ́n jọ máa jẹun ni, wọ́n jọ máa wà nínú ilé o, wọ́n jọ máa jókòó sórí bẹ́ẹ̀dì, wọ́n máa jọ máa rẹ́rìn-ín, máa jọ ṣeré. So àmọ́ ẹni tó jẹ́ ṣé orí kó brag rí? Wọ́n dẹ̀ ní burúkú owó wà lọ́wọ́ ẹ̀. Nígbà tí Ìyábọ̀ Òjó jáde tó jẹ́ kí ayé mọ̀ pé yes, àwọn ṣe wedding fọ́mọ àwọn ni, gbà ni mo káwọ́ lórí ni pé yes. Àìmọye èrò tí mo pè tí mo ní ẹ Ìyábọ̀ Òjó mà ló ṣe wedding fọ́mọ ẹ̀kẹ́. A rí gbogbo nǹkan táyé ti ń sọ kiri bí bọ̀bọ̀ yẹn, òun mà ló ṣe gbogbo wedding yẹn. Nǹkan tá a ti ń sọ kiri nìyẹn. Gbà tí Ìyábọ̀ Òjó tó máa tàn mọ́lẹ̀ sí gbogbo ẹ̀ bọ̀, tó bá jẹ́ pé olórí burúkú ẹ̀ ni, àmà ní mí, olórí burúkú àní mí, ò ní jí àmì lórí social media, ò ní jí àmì. Ó máa ṣe bíi pé títí ẹ ló dáa jù, ìwọ dẹ̀ ló worst jù. Ò ní jí àmì. Ọlọ́run mọ̀ mọ̀ fi yẹ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn jẹ́.
Ó gbọ́ nǹkan tẹ́ Esabod sọ fún ẹni. Esabod sọ pé olówó tí ò níyì. Ah, ọ̀rọ̀ tẹ́ Esabod sọ yẹn ó pọ̀. Ah, mo ní láti kúrò lórí social, láti kúrò lórí show yẹn pé ah, nǹkan tó Esabod yìí sọ ó pọ̀ gan. Ó gbọ́ nǹkan tó sọ, ó ní olówó tí ò níyì ni ẹ́, pé tálákà ni ẹ́, tó tọ́ dẹ̀ ni. Mo wá gbé ẹ báyìí, mo wá mú Ìyábọ̀ síwájú báyìí, mo mú wọ báyìí. Bó ṣe gbé Ìyábọ̀ nínú ayé ó yàtọ̀ sí bó ṣe gbé ẹ. Mo ní ah, bó ti Ìyábọ̀ yìí tí gbogbo ayé gbé báyìí, kí ló dé tí kò lọ́tà? Kí ló dé tó jẹ́ pé ìwọ nìkan ni ọ̀tá gbogbo Nàìjíríà? Because tó ṣe bu tó nílé ayé yìí, ṣé orí Ìyábọ̀ kó wá explain, kó wá sórí social media bó ṣe ń ṣépè, kó wá sọ̀rọ̀ ẹ̀ di wèrè, kó wá máa jà lójoojúmọ́ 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 lójoojúmọ́. Ibi tó ti lose credibility ẹ nìyẹn. Kò tí ì yẹ ń sìn. Wọn ò sọ pé kéèyàn má sọ̀rọ̀, kò tí ì yẹ. Celebrity ẹ, wọ́n ṣe gbé crown celebrity yẹn, wọ́n ṣe gbé kúrò lórí ẹ nìyẹn. You can never see a celebrity. Ó gbọ́ nǹkan tí Ìyábọ̀ sọ. Ìyábọ̀ sọ pé yes, as a celebrity, wọ́n máa bọ̀rọ̀ sóhun, wọ́n máa bú òun because celebrity lòun, òun ò kí ẹ̀. Ó lè sanwó ẹ̀ láéláé. Wàá ní pé wọ́n fẹ́ pa ẹ̀ ni, wàá ní pé o ní láti fi èsì sí ẹni tí ò celeb. Ó máa gbọ́ lórí burúkú. Èmi tí mo celeb gan, ó máa rí gbogbo àwọn ẹrú ẹ̀, èwo nínú wọn ni mo fún lésì? Because ẹrú ló jẹ́, wọ́n máa worship me for the kingdom come. Kò tí yẹ. Èmi ò tí ì celeb o. Ó wí pé mi máa ń select àwọn èèyàn tí máa ń fún jẹ lórí social media. Kò tí yẹ ń sìn, kò tí yẹ yà. Mo máa ń select àwọn èèyàn ni. Mo ń dédé mi ń lọ sí any kind of people. Irú àwọn ẹrú ẹ̀ ń sìn, wọ́n máa serve mi títí láéláé. Èmi lọ́mọ máa celebrate nínú ayé wọn. Tí wọ́n ti rán, wọ́n máa celebrate mi. Kò tí yẹ. Wọ́n máa celebrate mi títí láéláé. I'm telling you. Anyhow tó bá wọn tó ṣe ń celebrate mi, wọ́n máa celebrate mi pa ni. Wọn lè má ṣe without me, because without me they can never eat. Àbí ẹ máa fún wọn ní 2,000 tóun bá celebrate mi lójúmọ́? Lizzy ò ní lè fún wọn 2,000. It's a must they worship me. Did you see how they celebrate me more than you? Àwọn ẹrú tó kó dání, wọ́n celebrate me more than you. Kò tí yẹ yà. Ìwọ ni máa fún oúnjẹ tó máa gbà delicious, swagalicious. Nígbà tí Esabod sọ̀rọ̀, mo wá wò pé ah ah, nínú gbogbo àwọn celebrity tó wà nínú ayé, ìwọ nìkan ló lọ́tà jù. Ṣé Ìyábọ̀ lọ́tà ni? Mo yẹ̀ wò báyìí, ṣé Ìyábọ̀ lọ́tà? Ṣé kò lọ́tà ni? Ṣé Tóyìn Abraham ò lọ́tà? Wọ́n bèè lọ́wọ́ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi sọ pé gbogbo wọn ló lọ́tà. Mo ní ẹ̀kan táwọn ò dàbí Lizzy. Wọ́n ní láyé láyé, ṣé mi ò mọ̀ pé, ṣé mi ò mọ̀ bí tán ti rìn dé láyé yìí ni? Wọn ò ní ever ṣe bí Lizzy. Mo ní kí ló dé tí Lizzy wá ṣe bí bó ṣe ń ṣe bí olórí burúkú yìí? Ṣé ò gbọ́ nǹkan tí Esabod sọ? Ó ní kò níyì. Ó dé níyì tó tọ́ Ọlọ́run. Ah, iyì Ìyábọ̀ pọ̀. I'm telling you, Lizzy. Ó mọ ọjọ́ tó lọ sí party. Ìgbà tí Esabod sọ̀rọ̀ yẹn, ó mọ fídíò party ẹ̀ yẹn, mo fẹ́ lọ gbé jáde wá. Mo máa dé gbé jáde lẹ́nu. Wọn ọjọ́ tó lọ sí party tán ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ wá ṣíà. Ṣé o mọ̀ pé wọ́n dìde? Ó ṣẹ̀ṣẹ̀ ń wá ṣíà. Lizzy, ìwọ ló lọ gbé ṣíà. Wọn bí gùdù mọ́ fádà ẹni yẹn rẹ. Tí Ìyábọ̀ Òjó bá wọ party tí ò bá sí ṣíà, president tó jókòó sórí ṣíà ń bẹ̀ yẹn ó máa dìde. Ẹni tó jẹ́ president nínú party yẹn á dìde. Ọlọ́run ni mo fi ṣẹlẹ̀ rẹ̀. Tóyìn Abraham tó bá wọ party kò ní lọ wá ṣíà fún ara ẹ̀. Wọ́n máa gbé kílìṣì wa wálé ni àti kúlíkúlí wa. Ṣé wàá pa? Ó lè kàn ti gbede. Dádì wa o, ṣé wàá ti gbé kúlìṣì wa?
Kílíṣì ló wà nù kínní yìí, kílíṣì àti kúlíkúlí. Ṣé wà ókè? Ó ti wà pa. Ẹ jẹ́ n pa fídíò mi. Ṣé wà pa?
Ẹ mo wà ókè mà, máa pè é later báyìí.
Mi ń bọ̀.